Yorùbá dùn lédè, jẹ́ ká kọ́ Yorùbá. Yorùbá dùn lédè, jẹ́ ká kọ́ Yorùbá. Ẹ káàbọ̀ sí orí ìkànnì mi tí a pè ní Yorùbá Dùn Lédè. Orúkọ mi ni Yétúndé Adébáyọ̀. Mo sì wà ní orí ìkànnì yìí láti ràn yín lọ́wọ́ láti kọ́ ẹ̀kọ́ àti láti nífẹ̀ẹ́ èdè àti àṣà Yorùbá. Lónìí, a ó kọ́ ẹ̀kọ́ lórí ìkíni márùn-ún Yorùbá pàtàkì tí ẹ gbọ́dọ̀ mọ̀ nínú ìṣe ojoojúmọ́ yín. Ó yá, ẹ jẹ́ ká lọ. Ìkíni àkọ́kọ́ ni ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ túmọ̀ sí good morning. Ẹ káàárọ̀ ni a máa ń sọ nígbà tí a bá ń kí ènìyàn kan láàárọ̀ láti àárín aago 6 sí aago 11 àárọ̀. Ìkíni kejì ni ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán túmọ̀ sí good afternoon. A máa ń lo ẹ káàsán láti àárín aago 12 sí aago 4 ọ̀sán. Ìkíni kẹta ni ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́ túmọ̀ sí good evening. Ẹ kú ìrọ̀lẹ́ ni ìkíni fún àkókò láàárín aago 4 sí aago 7 ìrọ̀lẹ́. Ìkíni mìíràn ni ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ káalẹ́ náà túmọ̀ sí good evening. Ẹ káalẹ́ ni a máa ń lò ní alẹ́ láti àárín aago 7 alẹ́ títí di aago 12 òru. Ìkíni tó gbẹ̀yìn tí a fẹ́ wò lónìí ni ó dàárọ̀. Ó dàárọ̀. Ó dàárọ̀ túmọ̀ sí good night. Ó dàárọ̀ ni a máa ń sọ nígbà tí a bá fẹ́ lọ sùn ní alẹ́. A ó sọ pé ó dàárọ̀. Ní báyìí, mo fẹ́ kí ẹ ṣe ìdánrawò àwọn ìkíni wọ̀nyí pẹ̀lú àwọn ẹbí àti ọ̀rẹ́ yín lọ́sẹ̀ yìí. Kí ẹ sì rántí tí ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá dáadáa tàbí ẹ nílò ògbufọ̀ Yorùbá tàbí àròkọ kíkọ, ẹ bá mi sọ̀rọ̀ níbi ọ̀nà ìbánisọ̀rọ̀ ìsàlẹ̀ yìí. Ẹ ṣeun púpọ̀. Ẹ má gbàgbé láti jẹ́ alábàápín ìkànnì yìí àti láti fẹ́ràn fídíò yìí fún ẹ̀kọ́ kíkọ́ síwájú sí i. A ó tún pàdé lọ́jọ́ mìíràn. Ó dàbọ̀. Olúwa á bùkún yín.